Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ní Alhaji Ahmad Ọláníwájú, olùdásílẹ̀ ìjọ Ìsọ̀bàtul Khair Islamic Foundation Àkọkà ní Bariga, tí olúwadẹ tó dá kalẹ̀ fún mi ní Tampa ní Florida lamẹ́ríkà. Alhamdulillah, olùtukọ̀ ètò Sebilu Najat Concept lórí WAP TV. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin. Alifulani, Alifulani tó ń pè yẹn, orúkọ family wa ni, orúkọ ìdílé wa ni, torí pé I came from Fulani family. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin láyé yóò mọ̀ pé àwọn Fúlàní, àwa ni àwa láyé ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ìlọrin. Alhamdulillah, a sì ń gbé ìlú Èkó yìí. Àwọn bàbá tó bí wa, àfáà ni wọ́n. Wọn níṣẹ́ méjì tí wọ́n ṣe láyé tó ju iṣẹ́ àfáà lọ. Orí ẹ̀ náà bí àwa náà sí alọ́lé ìwé àsìkíw, àwa rìn ọ̀nà míì tó jọ̀nà Alukurani yìí lọ, àfi sọmọláyé lóore, àfi dájọ́ lẹ̀, àfi dálé kéwú lẹ̀, àfi ṣe wáàsí káàkiri ayé. Nínú àwọn wáàsí wa tá a ṣe, mo ṣe challenge, mo ṣe àfáàjọ àfáà lọ, mo ṣe gbígbàdúrà láti London, láti lè ṣe 100% entertainment. A dẹ̀ ṣe wáàsí káàkiri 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 káàkiri, tá a dẹ̀ tún ní àwọn Islamic activities eléyìí tá a tún ṣe káàkiri. Alhamdulillahi rabbil alamin, ọpẹ́ ńlá la dá fọ́lọ́run o. Kọ́lọ́n wọlé agbára ẹ̀, kó wọlé ògùn ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, kọ́lọ́n kí ẹ kó bá gbàdúrà yín, kó bá yọ́nú sí yín, kọ́lọ́n má jẹ́ kí a pàdé àgbákò ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, wọlé agbára Ọlọ́run, wọlé ògùn Ọlọ́run. Èmi àtàfà kankan, gbogbo àfà tó gbálù Kùránì dání, gbogbo àfà tó gbé Islam dání, gbogbo àlàájọ ń ṣe, torí pé ọba Ọlọ́run tó dá wa, ọba kan ṣoṣo ni. Anabi wa ẹyọ kan ni, kíbla kan náà làjọ ń dájú kọ, ìgbà kan náà làjọ ń gbààwẹ̀, Kùránì kan náà làjọ ń lò. Kọlọ́n wọlé alibarika anabi níwájú. Àyàfi ẹni tí yóò bá tẹ̀lé tọ́lọ́hún làwọn àti ẹ̀ oníjọ gírí. Ẹni tí yóò bá ti tẹ̀lé tọ́lọ́hún àbí ẹni tí ó bá ń pèpè sójú ọ̀nà èṣù, ní gírí pẹ̀lú ẹ̀, torí pé ọba tó dá wa náà kò gba ìdọ̀tí. Islam ẹ̀sìn tó mọ́ ni. Islam yẹ ṣe Boko Haram o. Islam kò kí n ṣe Boko Haram o. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ Boko Haram, tẹ́ ń lọ ọmọ Islam, ẹ̀ ń ṣe Ọlọ́run ni o. Islam, religion of peace, ẹ̀sìn àlàáfíà òní Islam. Gbogbo àwọn tẹ́ bá ti wá rí, tẹ́ bá gbé Boko Haram dé, wọ́n á níbi tí wọ́n ti ẹ̀ orí ibú tó fẹ́ ṣe láyé àti lọ́run òní tí wọ́n gbé dání. Islam gbà wá láàyè, ẹni tí ò bá kàn ṣe lẹ́sìn yẹn lè bá wọn lò. Ìyẹn lè jẹ́ Christian. Islam kọ́ wa bá ṣe bá wọn lò. Kò ní ẹ mú wọn lọ́tàá. Ẹ jọ ṣẹ̀sìn kan náà, ẹ̀sìn wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n ẹ fi wà bára yín lò, ẹ fi àpọ́nlé àti dáadáa bára yín lò, ẹ dẹ̀ fàánú bára yín lò láàrin ara yín. Bí Islam ṣe kọ́ wa nìyẹn. Islam kọ́ wa lẹ́sìn jàgídíjàgan. Islam kọ́ wa níwà tí ò dáa. Kọ́lọ́n wọlé agbára, kọ́lọ́n wọlé ògo ẹ̀, kọ́lọ́n má bàtẹ́ ní kọ̀ọ̀kan wa jẹ́. Salamu alaykum wa rahmatulahi.
Àmín.
Arrahman rahim, maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Amin.
Àmín.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Síkìrù lẹ́mà, gbogbo tí mo fẹ́ fi báyìí sọ̀rọ̀, ìṣẹ́jú 5 péré náà ni. Tó bá wá pọ̀ jù, lágbára Ọlọ́run, á lò ìṣẹ́jú 10. Eléyìí tá à ń sọ lẹ́yìn olè má gbọ́, ṣùgbọ́n jọ́jú kí ẹ ti bá jáde tó o bá ń wò ó, ó máa wà pé ọ̀rọ̀ la bá ń sọ. Àwọn kan bẹ́ẹ̀ nú ayé, wọ́n wá sí wọn, wọ́n sì wọ́n wáyé ni. Àwọn kan bẹ́ẹ̀ nú ayé, wọ́n wá ròyìn àwọn èèyàn tó dáa fún láyé ni. Tẹ́ ẹ bá rí létí Pasuma fẹ́ ṣí, tẹ́ ẹ bá rí létí Saheed Òṣùpá kọ́, tẹ́ ẹ bá rí létí Sule Malaika kọ́, ilé Táyé Currency máa lágbára o. Ẹ wá bí mi, ẹni tí ń ròyìn wọn yìí, òun ọ̀rá lẹ̀ bẹ̀rẹ̀ tàbí pé yóò kọ́lé.
Allahu akbar.
Gbogbo aládàá fún gbogbo àwọn táwa nírọ̀lẹ́ yìí, Olúwa dákun, wọlé ìyá tó bí ẹnì kọ̀ọ̀kan wa, ọlọ́mọdé àsìwọ́n wáyé.
Àmín.
Ẹni ọlọ́mọba ní ó ráyè kó náwó ẹ̀tọ́ ẹ̀ sókè, kó sàmì àdúrà dáadáa.
Àmín.
Papọ̀ bari Dìde. Ìyá wa Àwẹ̀ní Oníwákà Àkìyí. Gbogbo ẹ̀dá tí o fẹ́ kọjá ọlọ́jọ́ lọ. Táwa ń bí nírọ̀lẹ́ yìí ní dákun mo bẹ́ẹ̀ lórúkọ tọ́lọ́hún bá ń tẹ́wọ̀ rẹ méjèèjì báyìí. Bá a bá ń ṣàdúrà báyìí, bá a bá rí èèyàn tí bẹ́ẹ̀ bá rẹ́ni tí o bá ti tẹ́wọ́. Wàláhì ẹ má fọ́ sí ẹ̀. Oríire òwérò. Adéròmùkásì Tàbí Aláròyé. Oríire òwérò. Gbogbo èèyàn ní lọ Mákà, àmọ́ gbogbo èèyàn kọ́ lọ́wọ́ gba ṣe á jẹ.
Allah.
Gbogbo èèyàn ní lọ Mákà, gbogbo èèyàn kọ́ ní dé láti Mákà. Gbogbo èèyàn ní bíbẹ̀rẹ̀ ọdún, gbogbo èèyàn kọ́ ní ròpin ẹ̀.
Allahu akbar.
Gbogbo wa là á jí lójúmọ́ bí Ọlọ́run dákun yóò dáa fún wa, gbogbo wa náà kọ́ sí yóò dáa fún wa.
Allahu akbar.
Olúwa wa la pé níjà dé láti ilé Ọlọ́run ni. Gbogbo ẹ̀dá tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run láyé, dìde dúró pẹ̀lú ẹsẹ̀ rẹ méjèèjì.
Kamalullahi.
Wá tẹ́wọ́ rẹ méjèèjì báyìí lórí ju rẹ.
Akmalu kulli husni.
Gbogbo ẹ̀yin dẹ́ kọ̀yìn sí wa lágbára Ọlọ́run, ayé òní kẹ́yìn sí ẹ kọjú sí wa lẹ́ẹ̀kan náà.
Walillahi al-kamalu wala mumari.
Ẹ̀yin sí àyípadà. Ẹ̀yin sí àyípadà. Tálọ́ bí o fi jáde láyé, wọn máa bá aṣáyé ni kò ní lè dáyé ṣe.
Wa hubbullahi ashrafu kulli unsi.
Tọkùnrin mi ò fi jáde láyé, ìyàwó rẹ̀ ni yóò máa bọ ọkùnrin ní nǹkan rẹ̀ gbèsè láyé.
Wala tansa at-takhalluq bil waqari.
Mo mọ̀ra mo fẹ́ lọ sẹ́kọ̀ọ́, mo mọ̀ra mo fẹ́ lọ Ìbàdàn, mo mọ̀ra mo fẹ́ lọ Lọ́rin, mo mọ̀ra mo fẹ́ lọ London. Wàláhì oríire Ọlọ́run òun ló ṣe pàtàkì. Tí o bá ní lórí dúró.
Wa imani.
Ó dùn mí tí kólékólé ò bá mi kí wá sọ fún pé kó rántí ijọ́ ti ń sọ́fà, kó rántí bọ̀, kó rántí ijọ́ ti ń jìyà, kó rántí ijọ́ tó fẹ́ jẹ tí òru jẹjẹ, kó rántí ọjọ́ tó lè jókòó sínú ọ̀tà tí ó máa sá káàkiri. Ọlá ti délé yìí, ipò ti délé yìí, àṣẹ ti délé yìí, Ọlọ́run ló kúkú lọ ní o, kò sí níbi jágbàjàgbà. Ọlọ́run ti dé sínú ayé ẹ̀ kó wá máa ṣàánú àwọn èèyàn.
Fakun
Náà gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́lá láyé, tẹ́ bá ṣàánú àwọn èèyàn, níjọ́ tọ́ lọ́n bá yọ sí ẹ máa lé ẹ̀yin náà ní bá ní o. Olúwa
Kún amaniya.
Gbogbo àwọn ẹrú rẹ̀ ni wọ́n tẹ́wọ́ yìí, gbogbo ẹnì kọ̀ọ̀kan yín ẹ̀ ní ṣòfò láyé o.
Min sharri al-hayati wa min
Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò gbèsè, ó dópin inú ayé yín láti.
Sharri al-mamati wa min ihraqi jismani.
Gbogbo ẹ̀yin tó dágbé tẹ́ bá náwó kàtà òmí ò ní wọlé láti yẹ kó ní ipò rẹ̀.
Fakun ghinaya alladhi ma ba'dahu falasun.
Gbogbo ẹ̀yin obìnrin tó dágbé ẹ̀ máa wá déndé kiri, ẹ̀ máa wá gbẹ̀dẹ̀ kiri, ẹ̀ máa wá MC kiri, ẹ̀ máa wá àwọn káàkiri jẹ́ lè jẹ́ èèyàn. Ẹ̀ àwọn wọn ní sake olúwa, àwọn náà náwó lè sè fáwọn ọkùnrin tẹ́ ń dààmú kiri ayé, tákà ń lòrò àwọn yìí kiri ayé láti nílò ẹ̀yin náà ẹ kó nínú ìran olóṣù.
Fakun fakakiya min aglali isyani.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Síwájú ká tó jókòó, gbogbo ẹni tí ó bá mọ̀ kó fẹ́ sí sàrà àdúrà tá a ṣe yìí àti tí wọ́n náà tọrọ fún ara rẹ̀, ó yẹ máa mọ sàrà bọ̀ yẹn kan ó yẹ síkúrò lẹ́mọ̀ owó àdúrà dà.
الله يحفظكم.
Gbogbo ẹni tí a bá ti mówó débi lágbára Ọlọ́run, ẹ̀yin náà máa rówó náà láyé.
يديم مقامكم.
Gbogbo ẹni tí a bá ti fún wa lówó àdúrà lágbára Ọlọ́run, ẹ̀ ní mọ̀ṣínú ayé yìí.
يهديكم ويعين أمرك يحكي.
Ẹ dìde, ẹ dìde, ẹ mú àdúrà wa báyìí. Owó ńlá ńlá tẹ̀yìn lóòrà kan Ọlọ́run máa ń gbélé yín lọ́wọ́.
الله يحفظكم.
Olúwa dàkún wọlé ànábì níwájú ẹ gbogbo yín báyìí máa dá orí.
Oyinmọmọ, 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 Oyinmọmọ.